Wọ́n á ní àwọn gbọ́ wípé mo sọ pé òòṣà mẹ́ta ń bẹ ńlọrọrin. Rárá, mi sọ bẹ́ẹ̀, mi sọ bẹ́ẹ̀. Nígbà tí wọ́n á sọ pé òòṣà mẹ́ta ń bẹ ńlọrin, àdúgbò wo mo lọ wà? Orúkọ wo mo sọ pé àwọn òòṣà yìí ń jẹ́? Àwọn tani àti tani mo sì sọ pé ń bọ wọ́n nílọrin? Èèyàn sì máa gbé rọ́ká. Kódà ìbéèrè yìí kò yẹ kẹ́ ẹ kà á, àmọ́ gbàtẹ́ ti kà á dáhùn, gbàtẹ́ ti kà á dáhùn. Kò síbi tí mo ti sọ, kò síbi tí mo ti sọ ipò òòṣà mẹ́ta ń bẹ ńlọrin. A'udhu billahi minash shaitani rajim. Nǹkan tí à ń sọ tètò wá sì dálé lórí ni pé àwọn àṣìṣe tí ń ṣẹlẹ̀ láwùjọ wa, eléyìí tó ta kò fi ṣẹ̀ríyà tí mo mà, ìwọ tó fẹ́ sọ̀rọ̀, torí níjọ́ ẹkú ọdún èmi kọ́ ni mo máa ń sọ̀rọ̀, àwọn èèyàn ní máa ń sọ̀rọ̀ tí mo mà àtọ̀nà tá a lè gbà tún ṣe. Àwọn ẹni tí wọ́n jẹ́ ará Ògbómọ̀ṣọ́, kálukú ń bọ́ ta ń sì ń sọ ìtọ́ mọ̀ pé ń ṣẹlẹ̀ lágboolé àwọn agbọ́ntà àgbọ̀rí ń jọ yìí ní ẹ̀bá family house wa. Subhanallahi alazim. Láwọn alẹ́ mọ̀ kọjá wájú ẹ̀ tẹ́rù pé salam salam, tí àwọn màmá màmá tí wọ́n ń sọ̀rọ̀ ń sọ pé òòṣà aláṣọ funfun, òòṣà kìíní kan, òòṣà aláṣọ funfun ládùúgbò wọn bẹ́ẹ̀, wọ́n ní bẹ́ẹ̀ ni. Allahu akbar. Àṣẹ iṣẹ́ wa tún kú púpọ̀, iṣẹ́ wa tún kú púpọ̀. Tó báyìí, ará Ọ̀yọ́ jáde, ará Ìbàdàn jáde, ará Ẹdẹ jáde, bẹ́ẹ̀ ni ará Èkó gan jáde, lẹ́kọ̀ọ́ lé ń bì, àwọn náà jáde, kálukú sọ tiwọn, kó tó wá di pé ọmọ Ìlọrin náà jáde. So ibi ìbéèrè tí mo wá ń bi, mo ní dárúkọ òòṣà mẹ́ta tó mọ̀ pé ń bẹ ńlọrin. Lẹ́yìn rẹ̀ mo á sọ pé àwọn àṣìṣe mẹ́ta tó tako ṣẹ̀ríyà tí ń ṣẹlẹ̀ nílọrin. Sọ àṣìṣe tó tako ṣẹ̀ríyà gan iná ní tí mo gbà lérò. Ó sì sọ wọn. Tọ́ nígbà tí ẹni tó wá dáhùn ìbéèrè, nǹkan tí àwa ń fẹ́ tá ń gbà lérò kó yẹ kó jáde lẹ́nu ẹni pé kò sóòṣà ńlọrin, nítorí pé gbogbo ibi tó bá rìn lọrin, níbo lórí tí wọ́n gbòòṣà sí? Abẹ́yìn rí. Allah tún wá darí mi, mọ́ á sọ̀rọ̀ kan tí n tiẹ̀ sọ ń gbogbo ìlú mi, torí pé ìyàlẹ́nu ló jẹ́ sí mi pé sọ pé òkè ṣóbí wọ́n ń bọ́ kìnnì kan wọ́n ń ṣe mọ́ ní wọ́n ń bọ òkè ṣóbí, àbí tán bá kọjá ń bẹ̀ wọ́n ń kì ó ní wọ́n ń bọ́. Ah, eléyìí yà mí lẹ́nu. Mo sọ pé bẹ̀rù Allah lórí àwọn ará Ìlọrin, má parọ́ mọ́ wọn, wọ́n ń rí ọ, wọ́n sì ń gbọ́. So kò síbi tí mo ti sọ pé ó sàmbẹ́ ńlọrin. Yorùbá ní tó bá parọ́, máa pa dúdú, má pa funfun. Kò sí èmi ò mi tẹ́ ẹ máa yí o, kò síbi tí mo ti sọ pé òòṣà mẹ́ta ń bẹ ńlọrin, kò sì síbi tí mo sọ pé òòṣà kankan ń bẹ ńlọrin. Ṣùgbọ́n àwọn onífìtínà kan wà tí máa gbé ọ̀rọ̀. Ibi tí wọ́n sọ pé dárúkọ òòṣà mẹ́ta nílọrin, ọ̀rọ̀ tí mo kọ́kọ́ sọ kí n tó wá sọ pé dárúkọ àwọn àṣìṣe mẹ́ta tó tako ṣẹ̀ríà tó mọ̀ pé ń bẹ ńlọrin, wọ́n kàn gé bẹ́ẹ̀ ni. Wọ́n wá tún sọ di àwítúnwí, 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 àwítúnwí. Tẹ́nìkan bá ti wá gbọ́, orí rẹ̀ wá kanrin. Tẹ́nìkan bá ti gbọ́, orí rẹ̀ wá kanrin. Abẹ́ tó gbọ́, ó tún tẹnu wá, ó tún tẹ̀ mí kọ́. Èmi kọ́ mọ wí. So tẹkinọ́lọ́jì tí wọ́n fi ń ṣe fìtínà ni. Torí ẹ̀ tí wọ́n bá gbọ́rọ̀ láti bẹ̀rẹ̀ dópin, ó rí i pé kò sí nǹkan kan bẹ́ẹ̀. Òfútù fẹ́ tẹ ẹ̀rọ lásán ni. Àwọn àwà fún kábàlù kankan jẹ́ o. Àwà fún kábàlù. Torí kò sílùú tó da tínú òdùn. Kò sí sílùú tó kù díẹ̀ káàtó tọkàn wọ̀ bàjẹ́.
Báwo ni gbogbo ìlú ó ṣe dáa? Wàláhì làwọn fẹ́. A'udhu billahi minash shaitani rajim. Nǹkan tí à ń sọ tètò wá sì dálé lórí ni pé àwọn àṣìṣe tí ń ṣẹlẹ̀ láwùjọ wa, eléyìí tó ta kò fi ṣẹ̀ríyà tí mo mà, ìwọ tó fẹ́ sọ̀rọ̀. Torí níjọ́ ẹkú ọdún, èmi kọ́ ni mo máa ń sọ̀rọ̀, àwọn èèyàn ní máa ń sọ̀rọ̀ tí mo mà àtọ̀nà tá a lè gbà tún ṣe. Àwọn ẹni tí wọ́n jẹ́ ará Ògbómọ̀ṣọ́, kálukú ń bọ́ ta ń sì ń sọ ìtọ́ mọ̀ pé ń ṣẹlẹ̀ lágboolé àwọn. Agbọ́ntà àgbọ̀rí ń jọ yìí ní ẹ̀bá family house wa, subhanallahi alazim. Láwọn ilé tẹ́ mọ̀ kọjá wájú ẹ̀ tẹ́rù pé salam salam, tí àwọn màmá màmá tí wọ́n ń sọ̀rọ̀ ń sọ pé òòṣà aláṣọ funfun, òòṣà kìíní kan, òòṣà aláṣọ funfun ládùúgbò wọn bẹ́ẹ̀, wọ́n ní bẹ́ẹ̀ ni. Allahu akbar. Àṣẹ iṣẹ́ wa tún kú púpọ̀, iṣẹ́ wa tún kú púpọ̀. Tó báyìí, ará Ọ̀yọ́ jáde, ará Ìbàdàn jáde, ará Ẹdẹ jáde, bẹ́ẹ̀ ni ará Èkó gan jáde, lẹ́kọ̀ọ́ lé ń bì, àwọn náà jáde, kálukú sọ tí wọ́n kó tó wá di pé ọmọ Ìlọrin náà jáde. So ibi ìbéèrè tí mo wá ń bi, mo ní dárúkọ òòṣà mẹ́ta tó mọ̀ pé ń bẹ ńlọrin. Lẹ́yìn rẹ̀ mo á sọ pé àwọn àṣìṣe mẹ́ta tó tako ṣẹ̀ríyà tí ń ṣẹlẹ̀ nílọrin. Sọ àṣìṣe tó tako ṣẹ̀ríyà gan iná ní tí mo gbà lérò. Ó sì sọ wọn. Tọ́ nígbà tí ẹni tó wá dáhùn ìbéèrè, nǹkan tí àwa ń fẹ́ tá ń gbà lérò kó yẹ kó jáde lẹ́nu ẹni pé kò sóòṣà ńlọrin, nítorí pé gbogbo ibi tó bá rìn lọrin, níbo lórí tí wọ́n gbóòṣà sí? Abẹ́yìn rí. Allah tún wá darí mi, mọ́ á sọ̀rọ̀ kan tí n tiẹ̀ sọ ń gbogbo ìlú mi, torí pé ìyàlẹ́nu ló jẹ́ sí mi pé sọ pé òkè ṣóbí wọ́n ń bọ́ kìnnì kan wọ́n ń ṣe mọ́ ní wọ́n ń bọ òkè ṣóbí, àbí tán bá kọjá ń bẹ̀ wọ́n ń kì. Ó ní wọ́n ń bọ́. Ah, eléyìí yà mí lẹ́nu. Mo sọ pé bẹ̀rù Allah lórí àwọn ará Ìlọrin, má parọ́ mọ́ wọn, wọ́n ń rí ọ, wọ́n sì ń gbọ́. So kò síbi tí mo ti sọ pé ó sàmbẹ́ lọ́rin. Yorùbá ní tó bá parọ́, máa pa dúdú, má pa funfun. Kò sí èmi ò mi tẹ́ ẹ mọ̀ yìí o, kò síbi tí mo ti sọ pé òòṣà mẹ́ta ń bẹ ńlọrin, kò sì síbi tí mo sọ pé òòṣà kankan ń bẹ ńlọrin. Ṣùgbọ́n àwọn onífìtínà kan wà tí máa gbé ọ̀rọ̀. Ibi tí wọ́n sọ pé dárúkọ òòṣà mẹ́ta nílọrin, ọ̀rọ̀ tí mo kọ́kọ́ sọ kí n tó wá sọ pé dárúkọ àwọn àṣìṣe mẹ́ta tó tako ṣẹ̀ríà tó mọ̀ pé ń bẹ ńlọrin, wọ́n kàn gé bẹ́ẹ̀ ni. Wọ́n wá tún sọ di àwítúnwí, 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 àwítúnwí. Tẹ́nìkan bá ti wá gbọ́, orí rẹ̀ wá kanrin. Tẹ́nìkan bá ti gbọ́, orí rẹ̀ wá kanrin. Abẹ́ tó gbọ́, ó tún tẹnu wá, ó tún tẹ̀ mí kọ́. Èmi kọ́ mọ wí. So tẹkinọ́lọ́jì tí wọ́n fi ń ṣe fìtínà ni. Torí ẹ̀ tí wọ́n bá gbọ́rọ̀ láti bẹ̀rẹ̀ dópin, ó rí i pé kò sí nǹkan kan bẹ́ẹ̀. Òfútù fẹ́ tẹ ẹ̀rọ lásán ni. Àwọn àwà fún kábàlù kankan jẹ́ o. Àwà fún kábàlù. Torí kò sílùú tó da tínú òdùn. Kò sí sílùú tó kù díẹ̀ káàtó tọ́ka wọ̀ bàjẹ́. Báwo ni gbogbo olóòṣè dá? Wàláhì làwọn fẹ́.